It is the popular saying that an healthy society is a wealthy one. On the Great Mind program, medical experts are available to provide solutions to various health challenges. You desire greatness in life. Successful men and women in the society are available on the Great Mind program to reveal to you the secrets to their greatness. The Great Mind on NTA Osogbo is a must watch for all. Meet me on the program every Sunday between 3:30 and 4 p.m.
Happy Sunday to you all our viewers at home. It is another educative moment with me, Bola Olayode, on the program, The Great Mind. Osun Health Insurance Agency, with the support of Governor Ademola Jackson Nurudeen Adeleke, has embarked on various impactful projects and programs to the utmost advantage of the enrollees under Osun Health Insurance Scheme. The mandate given to Osun Health Insurance Agency on its creation, being backed by enactment in the year 2018, is to be providing residents in Osun State access to qualitative health care free from financial hardship by pooling funds from public-private partnership to strengthen healthcare system based on equity, integrity, transparency, and solidarity, while providing regulatory oversight. Osun Health Insurance Agency is in the tradition of distributing quality improvement materials to the accredited facilities on a quarterly basis to enhance their efficiency and effectiveness to the utmost advantage of the enrollees under Osun Health Insurance Scheme. It will recalled that on Wednesday, April 3, 2024, another set of quality improvement materials were given to the accredited government hospitals, where the governor of Osun State, Senator Ademola Jackson Nurudeen Adeleke, was represented by the secretary to the state government, Alhaji Teslim Igbalaye, with the chairman, governing board, Osun Health Insurance Agency, Dr. Muyiwa Oladimeji, and the executive secretary, Dr. Rasaq Akintunde Akindele, being full of gratitude to Governor Ademola Adeleke for the fulfillment of his promise at ensuring the expansion of the scope of Osun Health Insurance Scheme. The executive secretary also used the occasion to enumerate the achievements of Osun Health Insurance Scheme since its assumption of office.
We discovered that OSHIA does not also have any supporting development partner. It means that all what we have been doing, we have only been appropriating or otherwise the government's money. So we have started the move to engage development partners to assist OSHIA, to assist Osun State, so that the health goal of our governor and the government will be realized. In December last year, 2023, this complex was commissioned by His Excellency Senator Nurudeen Jackson Ademola Adeleke. The governor, in fulfilling the mandate or his promises to the electorate, he ordered that we should enroll all pensioners in Osun State into the Osun Health Insurance Scheme, the HOIS. And we immediately obliged. Initially, we have a statistic of 17,000 pensioners. But later when we got that, okay, that some are contributory pensioners, some are non-contributory pensioners, the figure rose to 23,000. Now, I don't even think that statistic is even correct, because every day people retire. And the moment anybody retires in civil service, they run to us. We want to be part of the pensioners in HOIS. The good thing about the pensioners enrollment is that they are not also supposed to pay the 10% on drug. So when they go to the hospital, all their treatments are free of charge. That was the mandate that was given to us by the government. And we have instructed all our facilities that once they bring the card, and it is OSHIA card for the pensioner, They don't pay anything for their health. We know that this is the stage. We are all praying that I retire láyọ̀ so that we also join them. This is the stage that they need a lot of care. And also in line of our move to get development partners, we have contacted so many of them. Recently, the Rotary International granted us a listening ear, and they gave us a grant to conduct free health, free medical and surgical outreach. We dedicated this to the pensioners, and sometimes in February this year, we had free medical and surgical outreach for the pensioners under the OEs and Rotary International collaboration. The State Hospital Asubiaro hosted us for this. I thank you, my CC, for that opportunity. That is not only the enrollees that should have the benefit of OEs. Those who are providing services to them too should also be comfortable. And that is what we are showcasing today. We'll get to that very soon. The OYSHIA also felt that, you see, we have quite a lot of data, but data will not speak if you don't have the data to speak. We want to convert our data to stories so that we can give these stories to development partners and see where the gaps are and where they can come in to help us. And also, it should be an institution or an agency that should engage in continuous research so that we can provide solution to human health problems. Going by this, the agency set up ethical committee to look into our data that we have and bring out stories that we can tell the whole world about us. And this will be a scientific story, not something that we just sit down to build together. So we commissioned the, or we inaugurated the Research and Ethics Committee of OYSHIA also in February this year with the mandate to look into our data and bring out stories and to start the process of conducting researches that will bring good tidings for our people in Osun State. We have started and we are almost completing the automation, complete automation of our system.
It's time to do a symbolic presentation of some of the items, not all of the items. And I need to say this for emphasis, we have 16 OYSHIA accredited facilities under the scheme in the state. 16 of them government hospitals under our scheme. Of course, we are hoping that in the next coming days or weeks, we intend to expand the scope of coverage, and with that, many other government hospitals will come on board. But at the moment, we have them. So this that we are doing is the first phase of many other things to come. We have decided to take some of these items, bring them here to showcase and display them. We will be presenting to three of the facilities, Asubiaro Specialist Hospital, Iwo, Ejigbo, and then there are other items, but we don't want to bother you with that. We have many other items kept in our store, which we'll be distributing at the end of this program. But for symbolic presentation, which you are doing today, we want you to help us present to those hospitals, three of them, starting with State Specialty Hospital Asubiaro. We are presenting them with it.
On behalf of Osun State Government, I present this wheelchair and other hospital equipment to Asubiaro Specialist Hospital.
Specialist Hospital.
So I believe you will take good care of it and use it for the purpose it's meant for. So once again, congratulations.
Thank you, thank you, PJ, thank you. Next is the head of facility, State Hospital Iwo.
On behalf of the state government, Osun State Government, I present this equipment to State Hospital Iwo. So I believe you use this equipment for the purpose it's meant for. So once again, congratulations. On behalf of Osun State Government, I present this hospital equipment to the General Hospital Ejigbo. And I believe you will use this equipment For the purpose it's meant for. Thank you. Congratulations. On behalf of the state government, Osun State government, I present this hospital equipment to the General Hospital Ilesha. Congratulations.
Who went and to confirm what exactly they need. So, and they run what the request they have, that is what we are giving each of the hospitals what actually.
I need to commend this agency, but today I'm speaking on behalf of the Executive Governor of Osun State and all the cabinet members that you didn't make us regret for appointing you as the Executive Secretary of this state. Let me tell you the secret today. We always brought your fire to our other chief of staff or to my good self. We are eager always to get approval from you because we know the kind of job you are doing here.
Since an act of gratitude usually attracts great blessings to the beneficiaries of any kind gesture from the Supreme Being or fellow being. Dr. Motayo Alabi is the doctor in charge of Osun Health Insurance Scheme Unit at the State Hospital Asubiaro, Osogbo. He expresses gratitude to the administration led by Governor Ademola Nujin Jackson Adeleke and Osun Health Insurance Agency because the state hospital was among the beneficiaries of the quality improvement materials distributed to the accredited government facilities.
On account of the agency, it has really been helping our workability. You know, it's a different thing entirely when you have the personnel and the skills and the equipment are not available. Now we have the personnel, skillful personnel and certified, and we have the equipment. So I think it's no any other thing than a very good one. It's a very good thing on our side. It's been helping the way we see patients. It's been helping the way the inflow of patients, the speed at which we see the patients. We have the necessary set of equipment. It's really been helpful. So, gratitude to the agency. Our front desk officer, our desk officer here, the main desk officer of OHIS in Asubiaro, was in the training with another personnel who is also a staff of OHIS, an admin staff. So we were trained on how to use the new EMR and how to get it incorporated into our system and seeing patients. And you know, EMR is an ultra-modern form of documenting for patients in this 21st century. So there's nothing like working with computer. It's going to be a bad thing when people are outside there working with computer and you are still carrying books and papers all around. When the world is going digital, we go with them. And that's exactly what OHIS has done. So I think it's a very good thing. The automation, the training, they've all been helpful. Now, instead of carrying photocopy papers around, we use the EMR system, we log online to do the claims, to get code for patients, and it makes things work faster. By reason of the list we submitted, I would say we've not gotten 100% of the equipment we requested for. But the ones we've gotten at the moment, of course, have been in use and they've been so helpful. We hope for the best. We hope for better reimbursement with equipment and other necessities next time. One thing I just want to tell every one of us is that OHIS has come to stay, and OHIS is working and will continue to work with the cooperation of each and every individual, both the staffs and the patients. We all have to join hands together and let OHIS move forward. Another thing that we have to know is that sometimes there are congestion in our hospitals, in our facilities, especially here in Asubiaro. I want to advise the patients to be very patient with us.
They have to be very patient with us. So we will try our best to always be at their service, irrespective of what the weather may look like. So, okay, for enlightenment, OHIS is an agency that takes the responsibility and the care of their health, the health of Osun State citizen on itself. So, with a little token, as little as 12,000 naira, you can get your health covered and insured for a whole year. I don't think there's any other better agency that does that in Nigeria. We've seen up and down east, north, west, and south of Nigeria. OHIS still presents a better opportunity for getting your health covered. If you are an Osun State citizen, be it you are a worker, a civil servant, an apprentice, or a handy worker, or a marketer, just go get your OHIS card. It is very, very important. It is very necessary that you get your OHIS card, you get your OHIS registration. There's family package, there are individual packages, company packages, and so on and so forth. I will say a very big thank you to our amiable governor, Senator Ademola Nurudeen Jackson Adeleke. He's been very wonderful concerning the health plans of Osun State and State Specialist Hospital here in Asubiaro. We have personnel working, we have equipment supplied, and things are working. Patients are in and out of the hospital. People are getting more satisfied than before. And of course, we have seen the effect of his governance in this sector. I pray that God continues to help him.
The enrollees under Osun Health Insurance Scheme who are benefiting maximally from the quality improvement materials being distributed quarterly by Osun Health Insurance Agency to the accredited government hospitals have this to say.
We thank them for what they are doing, but we want them to put more effort. Taking this time to talk to the patient, a patient like me, that when they are at the front of the doctor, they should go straight to what they come for. Not that they will be parabolating, making some unnecessary complaint. They should go straight to what they come for in order not to waste other people's time.
Osun Health Insurance Agency is committed to its mandate of providing residents in Osun State easy access to effective, quality and affordable healthcare services. Ẹ káàbọ̀ sí abala ètò yìí lédè abínibí wa. Àjọ ètò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti kùnlé oríṣiríṣi ètò àti àwọn iṣẹ́ àkànṣe lónírúurú fún àǹfààní tí kò lẹ́gbẹ́ fún àwọn olùkópa nínú ètò ìlera ìdójútòfò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Iṣẹ́ tófin tó ṣàgbékalẹ̀ àjọ ìdójútòfò ìlera ní ọdún 2018 tí wọ́n dá àjọ náà sílẹ̀ ní láti máa pèsè ìlànà sí ìlera tó péye tí kò mú ìnira ìnáwó dání nípa ìbáṣepọ̀ iléeṣẹ́ àdáni àti ti ìjọba láti fún ètò ìlera lókun tó péye nínú rírí dájú pé kò sí ojúsàájú àti fífi ìwà ọmọlúàbí ṣiṣẹ́. Àjọ ètò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun sì mú ní ọ̀kúnkúndùn láti máa pín àwọn ohun èlò amúṣẹ́yá fún àwọn ilé ìwòsàn ìjọba tí àjọ náà fòǹtẹ̀lù fún ìpèsè ìlera lóòrèkóòrè fún àǹfààní àwọn olùkópa nínú ètò ìdójútòfò ìlera ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Tí a bá rántí, lọ́jọ́rú tó jẹ́ ọjọ́ 3 oṣù kẹrin nínú ọdún 2024 yìí ni àjọ ètò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun tún pín àwọn ohun èlò amúṣẹ́yá mìíràn fún gbogbo àwọn ilé ìwòsàn ìjọba tí àjọ náà fòǹtẹ̀lù, níbi tí akọ̀wé àgbà fún ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun Alhaji Teslim Ìgbàláyé ti ṣàgbẹnusọ fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó sì gbóríyìn rabarabata fún àjọ ètò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun fún iṣẹ́ ribiribi tí àjọ náà ń ṣe. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni alága ìgbìmọ̀ tó ń ṣàbójútó àjọ ètò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun Dókítà Múyìwá Ọládìméjì àti akọ̀wé àgbà fún àjọ náà Dókítà Rasaki Akíntúndé Akíndélé ti ṣe kan sáárá sí gómìnà Adémọ́lá Jackson Nurudeen Adeleke fún àtìlẹ́yìn rẹ̀ gbọ̀ngbọ̀n fún àjọ ètò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun àti bó ṣe jẹ́ pé gómìnà ti mú ìmúgbòòrò ńlá bá ètò ìdójútòfò ìlera ní ìpínlẹ̀ Ọ̀ṣun gẹ́gẹ́ bí gómìnà ti ṣe ṣe ìlérí lọ́jọ́ tó gbé ẹkú idà Láti máa tukọ̀ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Ilé ìwòsàn ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun tó wà ní Asúbíàró ní ìlú Òṣogbo tó jẹ́ olú ìlú ìpínlẹ̀ Ọ̀ṣun wà lára àwọn ilé ìwòsàn tí àjọ ètò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun pín àwọn ohun èlò amúṣẹ́yá náà fún, gẹ́gẹ́ bí ó ti ṣe jẹ́ pé ọkàn ìmoore a máa wú ẹni tó ṣoore fẹ́nìyàn, yálà Olódùmarè ọba ṣẹ̀dá tàbí ènìyàn ẹlẹgbẹ́ ẹni lórí, láti túbọ̀ tún ṣoore fẹ́ni tó róore náà gbà. Èyí ló mú kí Dókítà Ọmọ́táyọ̀ Alábí tó jẹ́ dókítà tó wà fún ẹ̀ka ètò ìdójútòfò ìlera ní ilé ìwòsàn ìjọba Asúbíàró ti ṣe gbóríyìn ràbàtàràbàtà fún gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àti àjọ adójútòfò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun fún ohun èlò àmúṣẹ́yá tí wọ́n ń pín fún àwọn ilé ìwòsàn ìjọba tájọ náà fòǹtẹ̀lù lóòrèkóòrè.
A fẹ́ fi àkókò yìí, a fẹ́ fi dúpẹ́ lọ́wọ́ gómìnà wa lọ́la wa, Sẹ́nétọ̀ Adémọ́lá Nurudeen Jackson Adeleke, fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe láti jẹ́ kí OHIS kó máa ṣiṣẹ́, kí OHIS kó rí ẹsẹ̀ múlẹ̀, kí OHIS kó dẹ̀ rí àwọn ohun èlò tí a nílò. Lára àwọn ohun èlò tí a kọ́, wọ́n ti kó wá lára ẹ̀ fún wa, léyìí tó sì jẹ́ pé ó ń ran iṣẹ́ wa lọ́wọ́, ó ń ran bí a ti ń rí àwọn tó nílò ètò ìlera, àwọn aláìsàn, ó ń ran bí a ti ń rí wọn lọ́wọ́, ó ń jẹ́ kí iṣẹ́ wa kó yá sí i. Ọ̀tọ̀ ni pé kí èèyàn kó ní ààyè ìṣiṣẹ́, kó ní ibi tó ti ń ṣiṣẹ́. Ọ̀tọ̀ ni pé kí àwọn èèyàn kó tó wà tán lè ṣiṣẹ́, kán mọṣẹ́ ṣe. Ọ̀tọ̀ sì ni pé kí èèyàn ní àwọn ohun èlò èròjà amúṣẹ́yá. Àwọn eléyìí ni wọ́n ti ń ṣe ní àtìgbà tí ìjọba wọn tí wọ́n ti gorí àlééfà. Wọ́n ò fa ọwọ́ bí wọ́n ṣe ń nawọ́ sí àwọn ẹ̀ka yòókù, wọ́n ń nawọ́ sí ẹ̀ka ètò ìlera náà, pàápàá jùlọ OHIS. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ wọn gan pé wọ́n ṣeun, a mọ rírì rẹ̀, a sì gbàdúrà pé Ọlọ́run yóò máa bá wa tẹ̀ wọ́n síwájú, síwájú àti síwájú sí i láti mú ìpínlẹ̀ Ọ̀ṣun àti OHIS dé ìpele tí ó yẹ kó dé. Ìmọ̀ràn mi fún gbogbo mùtúmùwà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá jùlọ ẹ̀yin tí ẹ bá tì ní OHIS, ẹ tí ní káàdì OHIS, òun ni pé kẹ́ ẹ lọ gba káàdì OHIS yín, ẹ lọ sì forúkọ sílẹ̀ ní headquarter wa ní Àbèrè tàbí gbogbo ibi tí OHIS agency wà káàkiri ìpínlẹ̀ Ọ̀ṣun. Kò ṣe dandan kí ẹ dé Àbèrè kẹ́ tó rí wọn. Àwọn èèyàn tí wọ́n ràn yín lọ́wọ́ láti forúkọ yín sílẹ̀ ó wà níbẹ̀. Kí ni ìdí ni pé pẹ̀lú owó kékeré bíi 12,000, ₦12,000, tí ẹ bá fi register, ẹ lè gba ètò ìlera fún odidi ọdún kan gbáko lọ́wọ́ OHIS. Kò síbi tẹ́ tún ti lè rí irú nǹkan báyìí. Ẹ̀yin náà, àwọn gbogbo wa náà la mọ iye tí oògùn, abẹ́rẹ́ àti láti rí dókítà àbí láti rí nọ́ọ̀sì tó ń sọ báyìí. Ṣùgbọ́n OHIS ti fa gbogbo wọ́n ti fa gbogbo bùkátà yẹn, gbogbo àgbélébùú yẹn, wọ́n ti fà sọ́nà ara wọn pé tẹ́ bá ti lè register pẹ̀lú owó tásọ́rẹ́ yìí o, àwọn ò mọ ṣe kí ni o, àwọn ò mọ ṣàbójútó ètò ìlera yín fún odidi ọdún kan. Tí wọ́n ti pè tí ìdílé wà, jẹ́ pé ìdílé, pákéjì ti ìdílé wà, ètò tí wọ́n ṣe fún ìdílé àti fún ọlọ́dani kọ̀ọ̀kan náà ó wà níbẹ̀, jẹ́ pé wọ́n lè lọ forúkọ sílẹ̀ tí wọ́n dẹ̀ máa gba ètò ìlera lọ́fẹ̀ẹ́.
Àwọn olùjàǹfààní lábẹ́ ètò ìdójútòfò ìlera náà kò ṣàì fẹ̀mí ìmoore hàn.
Mo yin ìjọba, mo sì lù wọ́n lọ́gọ ẹnu wípé wọ́n kú iṣẹ́, yóò máa jẹ́ wọn ṣe o. Ìpínlẹ̀ Ọ̀ṣun ò ní dàrú o, ìpínlẹ̀ Ọ̀ṣun ò ní bàjẹ́ o. Àárẹ̀ ò ní mú dọ́gba gómìnà wa o. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bá wọn ṣiṣẹ́, yóò dára fún yín o. Ẹ bá wa sọ fún wọn pé OHIS yìí ó dára, ó dára púpọ̀, ó sì ó tó fi wá lọ́kàn balẹ̀. Ẹni tí ò ní owó lọ́wọ́ tó bá débì sí wọn bá owó tó bá ní, yóò rí oògùn gbà láti fi tọ́jú ara rẹ̀.
A yin ìjọba fún ètò ìlera OHIS tí wọ́n ṣe fún wa. A fẹ́ kí wọ́n túbọ̀ bá wa fún, kí wọ́n túbọ̀ wá gbà á ṣe kó dáa. Dẹ́ àwa táwọn wá sí ìlera ń bì náà, káwa náà ká máa lọ sí, ká máa kọjú abẹ́ǹkó tá a bá bá wa tó ń ṣe wá ká ṣe, ká wá máa ti ojúlé dójúlé, ká máa sọ̀tàn tí ò yẹ níwájú dókítà tá a fi máa wéṣì àsìkò àwọn ẹlòmíì kán mọ̀ já ṣe.
Reduce dáadáa, èló la san báwa ẹnìkan ní 12,000 plus. À ń gbádùn rẹ̀ dáadáa. Ọlọ́run máa ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n mọ̀ ọ́ ṣe o.
Àjọ ètò ìlera ìpínlẹ̀ Ọ̀ṣun kò tẹ̀tì rárá nínú ìfijìn rẹ̀ sí rírí dájú pé gbogbo ìgbé ìpínlẹ̀ Ọ̀ṣun ló ní àǹfààní sí ètò ìlera tó péye pẹ̀lú owó péréte.
Ǹjẹ́ ibi tí a ó máa fi àdàgbé ètò rọ̀ sí nìyí lónìí. Ẹ ká jọ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ fákọ̀tún ètò yìí kan náà láṣẹ Olódùmarè ọba àṣẹ̀dá. Ǹjẹ́ sí ìgbà náà, ire o.